Ìbà Elédùmarè ọlọ́jọ́ èní, mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn jákèjádò àgbáyé. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa tí ó di òpó ilé ayé mú tí ò jẹ́ kí ayé ó dorí kodò. Mo kí ọ̀gá mi. Ẹ ti máa gbọ́, mo ti máa ń sọ̀rọ̀ online 24/7. Mi ò rò pé mo fi taratara sọ pé nìkan ọ̀gá mi rí, ṣùgbọ́n tá a bá rẹ́ni tó dúró, ẹ jẹ́ á kí, torí ọ̀tọ̀ níbi tí àwọn ẹlòmíì sì gbà pé a wà di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a ní bàbá, a ní bàbá. So nípa àwọn tó dẹ̀ ń pè mí pé mo sọ̀rọ̀ sáwọn kan, mo ní kí ni ó lè mú mi kí n sọ irú ọ̀rọ̀ yẹn pé àwọn kan ọmọ àlè, àwọn kan pọ̀rọ̀ yẹn, kí ló dé tí mo sọ bẹ́ẹ̀? Mi ò kó ọ̀rọ̀ yẹn jẹ o, but mo fẹ́ jẹ́ kó yé yín àwọn wo ni ọmọ àlè. Ọmọ tó bá pe orúkọ bàbá ẹ̀ tí ò jáde pé ah, orúkọ bàbá mi lè dá, tí ò wẹ̀yìn wò, ọmọ àlè, ìwọ ọmọ àlè ni o. Ohun tá à ń sọ nìyẹn, kì í ṣe pé bóyá abẹ́nikẹ́ni jà. Ṣe rí, tí ẹ ò bá rí original currency, ẹ lè rí fake. Anywhere you see an original currency, fake wà l'around. Anywhere tẹ́ bá dẹ̀ ti rí fake, original wà. So tẹ́ bá wá rí fake, kò sọ pé kò sọ original. Tẹ́ bá rí original, kò sọ pé kò tún sì sí fake. So kéèyàn wà very careful. Ohun tí mò ń sọ ni wípé Àgbẹ̀kọ̀yà, àwọn bàbá tàwa súnmọ́, Gbẹ́ngà Adébóyè number one tí mo tẹ̀lé nídìí iṣẹ́ yìí, ó jẹ́ kíní kan yé mi pé Àgbẹ̀kọ̀yà kì í ṣe ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n ń ṣèpàdé lọ́sàn-án gan pàápàá. Orí ọ̀fẹ́ làwa èrí gbà lọ́dọ̀ọ́rú àwọn bàbá mi Òṣàkóńgà yẹn tó fi àwọn nǹkan kan hàn wá, tó bá bá mi sọ̀rọ̀ títí tí wọ́n ní àpótí ẹ̀rí njó tí ẹ mọ̀ wípé Àgbẹ̀kọ̀yà ní igun mẹ́rin báyìí ṣe ní igun mẹ́rin, ó lójú ẹni tó mọ̀, ó ní kọ́kọ́rọ́. Ẹlòmíà kan dédé kó sáṣọ. Àwọn kan ló pè mí láìpẹ́ yìí sí pé wọ́n náà kan Àgbẹ̀kọ̀yà ni wọ́n lọ́gàá, wọ́n kàn kóra wọn jọ, wọ́n ń ṣe. Mo ní tẹ bá ti rí pàǹtí, ó túmọ̀ sí pé ẹ̀wà wà ní original nìyẹn. So ó máa padà yọ pàǹtí kúrò nínú ẹ̀wà tó bá tásìkò, ṣùgbọ́n kì í ṣe nǹkan àṣe gìrìgìrì, díẹ̀díẹ̀ ni. Now, kí ni ohun tí mo fẹ́ sọ fún wa lónìí? Àwọn èèyàn tó ń béèrè lọ́wọ́ mi nípa wípé kí ló ń fa wípé kí ọkùnrin kó má lè ṣe dáadáa, ìyẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí. Màá dẹ̀ sọ ohun tó ń fà á mẹ́ta fún wa. Màá wá fún wa ní iṣẹ́ aṣínà kan tó ní mo sọ fún wa, mo ní pé tí ọwọ́ bá pọ̀ jù lára ènìyàn, wọn ò ní jẹ́ orówó náà o, wọn ò dẹ̀ ní jẹ́ orílẹ̀ gbé, wọn ò ní jẹ́ òsinmi láyé. Tọwọ́ bá dẹ̀ pọ̀ lára ẹ̀ tó ló ń ṣoògùn àwúre, tó ń ṣoògùn ọ̀la, òun tán rẹ̀ jẹ ni o. Wàá kọ́kọ́ wá, bó bá jẹ́ àsìjẹ náà ni, bó jẹ́ gbẹ́rẹ́ náà ni, bó jẹ́ kan ló fẹ́ ṣe ni, wàá kọ́kọ́ jẹ́ kí iṣẹ́ túdè ìtúwọ́ àgbà ló máa jẹ́ kó pọ̀ jù. Àìjẹ́ bẹ́ẹ̀, nǹkan kí nǹkan tó bá ń ṣe, wàá rí pé ò lè tayọ. Màá fún wa ní àsìjẹ kan lénìí. Ẹran ẹlẹ́dẹ̀ ni wọ́n fi ń sè é. Tó o bá lè jẹ ẹran ẹlẹ́dẹ̀, wàá ra pẹ́pẹ́yẹ. Nǹkan méjì tí wọ́n lò nìyẹn. Tó o bá ti lágbára ẹ̀, o ò lè ṣe é. Ìwòwò lènìyàn máa ń jẹ, ọ̀gànjọ́ òru lèèyàn máa ń sè é. Omi àgbọn ni wọ́n fi ń sè é, lépo níyọ̀. Obìnrin á gé sí méje, ọkùnrin á gé sí mẹ́sàn-án. Tó bá tásìkò, mo máa sọ̀rọ̀ débẹ̀. Ṣùgbọ́n number one, nǹkan tí mo fẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí lénìí, ọkùnrin tó bá ń bá obìnrin tí ò rí nǹkan oṣù mọ́ sùn, ó léwu. Obìnrin tí ò rí nǹkan oṣù mọ́, ọkùnrin tó bá ń bá sùn, ó máa ń pa okó, ó máa ń wíkì okó. Yàtọ̀ síyẹn, ọkùnrin tó bá ní infection ọjọ́ pípẹ́ lára, tí infection bá ti pọ̀ jù, tí infection bá ti pọ̀ jù lára ọkùnrin, ó máa ń pa okó. Tó bá di wípé èèyàn ṣe rí gbogbo àwọn èèyàn ń jẹ magí, èèyàn ń jẹ yọ̀, èèyàn ń jẹ ṣúgà, èèyàn ń jẹ ẹran, èèyàn ń jẹ ẹyin, èèyàn ń jẹ òróró, èèyàn ń jẹ yọ̀ yìí, ó nígbà tó yẹ kéèyàn jẹ́ dì. Téèyàn bá ti ń lé ní 40 lọ sókè, téèyàn ò bá ti stop ẹ̀, ó máa affect nǹkan ọmọkùnrin. Yàtọ̀ síyẹn, ẹ wá jẹ́ ká wo tàwọn obìnrin náà. Kí ló lè mú kóbìnrin má rí period mọ́? Ọmọ 40 years, ọmọ 35 years tó lóun ṣe nǹkan oṣù mọ́. Nígbà ayé bàbá wa, àwọn ìyá wa, wọ́n wọ 50, 60, 70 kó tó di pé wọn ò rí mọ́. Ṣùgbọ́n kí ló wá dé tó fi rí báyìí lọ́jọ́ òní? Ẹlòmíì ti yájú sáwọn tó jù lọ, ẹlòmíì ò bọ̀wọ̀ fágbà, wọ́n ti pàdé, wọ́n pàdé wọn lójú oorun, wọ́n ń gbà á. Ẹlòmíì, wọ́n á jí nǹkan ara ẹ̀ lọ, wọ́n lè jí bra, wọ́n lè jí pint ẹ̀ lọ, a ní kò sí nǹkan tó fẹ́ fi ṣe yàn. Ẹlòmíì, ibi tó ṣe nǹkan oṣù ẹ̀ sí, kò ní tọ́jú ẹ̀.
Ó lè jù sórí àkìtàn. Ló fi jẹ́ pé ẹlòmíì wọn ó careless, wọ́n á ṣọ́ ẹlòmíì débi pé ṣáláńgá tó rò pé òun jù sí yẹn, níjọ́ tó bá kó gbẹ́ ẹ̀, wọ́n á lọ wá ń bẹ̀, wọ́n á lọ wá lórí àkìtàn tó dà sí níbi tí ayé burú dé. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́, ó ti ṣèṣekújẹ kọjá ààyè. Gbogbo àwọn nǹkan tó máa ń fi ń prevent kó má doyún, kó má ṣe yẹn, ó máa ń padà result. Ẹlòmíì kò sí àtọ̀ ọkùnrin tí ò lè gbà sára, á lóògùn wà tóun máa lò. Gbogbo kíní máa ń dá méje ọjọ́ ọ̀la obìnrin ni. Tó bá dẹ̀ ti di pé ó ti wà disturbed, tó bá ti di pé àrùn ti dé àgọ́ ara, problem ti dé nìyẹn. Ọkọ tó bá ń bárù wọn bẹ́ẹ̀ yẹn sùn ló máa máa kó wàhálà yẹn. Solution ẹ̀ wà, solution ẹ̀ wà. Ìdí nìyẹn lénìí tí mo fi sọ wípé ẹ jẹ́ ká sọ àwọn ọ̀rọ̀ méjì mẹ́ta nípa ẹ̀. Ṣe ti rí eléyìí? Wọn kì í lójú o, èèyàn ò gbọ́dọ̀ lójú. Ọsàn wẹ́wẹ́ ni wọ́n fi máa ń lò ó tàbí ọtí. Eléyìí tẹ̀ ń wò yìí, ọsàn wẹ́wẹ́ tàbí ọtí ni wọ́n fi máa ń lò ó láàárọ̀ kó tó jẹun. Tó bá ti lò ó, after one hour ló tó lè jẹpo. Tó bá dẹ̀ ti fẹ́ sùn náà, má jẹun tó bá ti di anything 7. Gbogbo tó bá ti fẹ́ jẹ, jẹ́ kó jẹ́ 7. Tó bá ti di 8 o'clock, after an hour tó bá ti jẹun, wàá tún lọ bù sínú ọsàn wẹ́wẹ́ díẹ̀ kínkínní náà ni o. Ẹ̀yìn síbí ni wọ́n fi máa ń lò ó, toró léwu. Ẹni tó bá wà nínú oyún oṣù 7, oṣù 3, oṣù 4, kódà ó ń gbọ́n oṣù 7 wálẹ̀, so ó léwu láti kàn déédéé máa lò fẹ́ni tó bá lóyún. Wọ́n fi ń yọ àwọn nǹkan tí ó ń dé ẹ̀jẹ̀ lára nínú system, wọ́n fi ń yọ ni. Then ẹni tó bá ti di pé ó ti ń gbọ̀n, ẹsẹ̀ ń gbọ̀n, ọwọ́ ń gbọ̀n, tàbí tó ti ń di wípé ó ń rẹ̀ sára láti inú, tó bá lè máa lò pẹ̀lú ògì gbígbóná ní nǹkan tẹ̀ ń wò yìí, 25,000 ní o, 25,000 ní. Ó sì ní àwọn powder mẹ́ta tó tẹ̀lé. Mo kàn fi sample ẹ̀wọ̀n yìí ni. Ṣé ti rí eléyìí? Òun ni wọ́n máa ń lò. Powder tó wà níbí, òun lè máa fi ṣe pẹ́pẹ́yẹ jẹ. O lè wẹ́ni méjì mẹ́ta, ẹ lè tó mẹ́rin, but ọkùnrin á gé pẹ́pẹ́yẹ yẹn sí mẹ́sàn-án, obìnrin á gé pẹ́pẹ́yẹ yẹn sí méje. Òru ló máa lò ó. Pint white nìkan ló máa wà nídìí ẹ̀. Wàá wá jókòó sílẹ̀ lẹ̀, wàá tẹ́ aṣọ sílẹ̀. Tó bá fẹ́ jẹ, wàá ṣàdúrà. Ẹni tó bá wà interested, 35,000 ní powder ẹ̀, 35,000 ní powder ẹ̀. Then finally, kó tó di wípé a lọ, ẹni tó bá ṣàkíyèsí pé òye ojú ó ń pọ̀ fóun, tàbí tó ṣàkíyèsí wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan akàndéédé máa rẹ òun láti inú wá, tàbí tó bá ti di pé egungun ara ó ti ń dédé sán ẹ, ẹlòmíì ti lọ báyàn jàre, ó ti lọ jà pẹ̀lẹ́ni tó jùlọ, wọ́n ti nà ní nǹkan, ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ ó ti tẹ nǹkan mọ́lẹ̀. Tó bá ti di bẹ́ẹ̀, ẹlòmíì dẹ̀rẹ̀ tó jẹ́ pé kò báyàn jà, wọn ò ná ní nǹkan, kò tẹ nǹkan mọ́lẹ̀, but àwọn ìjẹkújẹ mídìmídì, particularly ẹ̀yin tẹ́ wà lókè òkun, òun ló padà affect ẹ̀. Tó bá ti di bẹ́ẹ̀, ẹ kàn bá mi get omi irú díẹ̀, torí ẹ̀yin tẹ́ ń béèrè pé wòlíì ẹ kì í sábà fún wa níṣẹ́, tẹ́ bá dẹ̀ fún wa níṣẹ́, ẹ kì í fún wa pé ẹ máa fún wa níṣẹ́ ni mo ṣe ń sọ eléyìí. Àtẹ̀yin tẹ́ sọ wípé òun yìí kẹ́ ẹ ṣiṣẹ́ olówó ńlá, ṣùgbọ́n kò sówó lọ́wọ́ yín, mí ní parọ́ fún yín. Á jẹ ìyà ká tó débi tó wà ní adẹ̀náwó, a sì ń ná owó náà di bá ṣe wà yìí, a ò dúró. Téèyàn ò bá ti lówó, kó múra sádùúrà ni o. Ṣe rí omi irú yẹn, ó lè má ju ṣíbí 3 péré lọ. Ẹ jẹ́ kí omi ìgbín tó pọ̀ dáadáa, ẹ jẹ́ kó wà ńbẹ̀ bí agolo mílìkì kan. Ẹ jẹ́ kí omi ìṣáwùrù, ẹ jẹ́ kó pọ̀ ńbẹ̀ dáadáa. Ẹ máa ra ìṣáwùrù yẹn, yín náà mọ ìṣáwùrù tẹ́ máa ra ìṣáwùrù yìí tó máa fẹ́ kún ike ọ̀dà, ẹ mọ iye tó máa jẹ́. Omi ẹ̀ nìkan lẹ need àti omi ọsàn wẹ́ẹ́rẹ́, ọsàn wẹ́wẹ́. Ẹ lè ṣe sínú Ragolis water, ẹ lè ṣe sínú Kieva water, ẹ yọ síbẹ̀. Tẹ́ bá ti wá yọ síbẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa mú láràárọ̀ tó bá ti jí gbàrà, bóyá bíi gáàsì kan. Tó bá dẹ̀ ti fẹ́ sùn, kó máa mú. Irú ẹni bẹ́ẹ̀, kó dẹ̀ máa sá fún anything tó bá ti ash jù, bí ọtí, anything too much ash, bí alcoholic. Kó má máa sábà rìn káàkiri nínú oòrùn, kó máa sinmi dáadáa, kó dẹ̀ máa gbàdúrà. Lágbára Ọlọ́run, a ò ní rógun rọpárọsẹ̀. Lágbára Ọlọ́run, èdè ayé ò ní dìwọ́ ẹ̀fún ayé ò ní fún wa o. Lágbára Èdùmàrè, ó kéré ó tóbi, ìgbóná kò ní wọlé tọ̀ wá.
Èyíkéyìí nínú àwọn tá a dárúkọ yìí, ó di ilé ọ̀tá mi, ó di ilé ọ̀tá ẹ̀, ó di ilé ẹni tó sọ pé mi àti ẹ àní débi àṣeyọrí. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí. Kò sí ẹni tó máa wọnú struggle tí ò ní là nǹkan kan kọjá. Gbogbo àwọn nǹkan báyìí, ó máa ń fúnni ní ìmọ̀ sí, ó máa ń fúnni ní agbára sí, ó tún máa ń fúnni lóye irú ẹni tó yẹ kéèyàn bá rìn. Gbogbo ẹ̀rín kọ́ nìfẹ́. Gbogbo ẹni tó kí ẹ kọ́ ló tó bá rí inú ẹlòmíì sí ẹ, ò ní jáde nílé ńjọ́ kejì. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ní òwò bí tá a wà. Yàtọ̀ sí yẹn, tá bá tún wá rẹ́ni tí ó tún wá ṣe pé kí ni kò ń ṣe pé ó mọ́jú, ó tún dúró, ó tún sunkún torí èèyàn pé á ẹni kò yẹ kó jẹun. Irú ẹni bẹ́ẹ̀, tá bá gbà fún, tá bá polongo ẹ̀ nílé, tá polongo ẹ̀ lóde, tá polongo ẹ̀ láké, tá polongo ẹ̀ lóko, kò tí ì burú jù pé kọ́ ló ń bá wa fún wọn ní ẹ̀mí gígùn, kọ́ ló ń dẹ̀ bá wa ràn wọ́n lọ́wọ́ sí ju tàtẹ̀yìnwá lọ. Torí pé kí ni, irú àwọn báyìí, wọn ò dẹ̀ ń ṣe ẹni tó ń pariwo ara wọn. Irú àwọn báyìí lásán pé àwọn wá nílẹ̀ Yorùbá, kì í ṣe àwọn fẹnu wú géètì, fẹnu já wáyà, fẹnu fọ́ fẹ́ǹsì, fẹnu tún táyà, fẹnu fún màálù, tó yẹ pé tó bá dójú ẹ̀ tán, ẹ̀ ní rẹ́yẹ. Àtàwọn tó jẹ́ pé wọ́n máa tún máa mọ̀ọ́mọ̀ máa rẹ́rìn lẹ́yìn, wọ́n tún máa gbàdúrà pé kò ní bọ́m̀bẹ̀. Kíní kan lè mímọ̀ lọ́kàn mi, ìtẹ̀mí ṣe ni mò ń gbà. Ohun tó ní kálukú wa bá ṣe láyé yìí, a máa gbà láyé yìí, a dẹ̀ tún máa gbà láyé tó ń bọ̀. Kò jẹ́ bó ṣe jẹ́. Orúkọ mi ò yí padà, Wòlíì Olúṣẹ́gun tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Ìtẹ̀síwájú Adúláwọ̀.